Ọ̀ràn púpọ̀ ni pásítọ̀ yìí dá o. Ó fipá bá ọmọbìnrin kan sùn, oògùn tó lò láti ṣẹ́yún tó ní fún un tún sọ ọ́ darọ. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom nílẹ̀ Ibo lọ́hùn-ún ni pásítọ̀ ìjọ Ọlọ́run kan tí wọ́n ń pè ní Mount Zion Lighthouse, Solomon Udford Orton wà. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó fún ọmọdé kan tó jí gbé lóyún, ó sì tún fẹ́ lọ ṣẹ́yún ọ̀hún fún un lọ́nà àìtọ́. Aláròyé gbọ́ pé lọ́dún 2021 ni pásítọ̀ ọ̀hún tí ṣọ́ọ̀ṣì ẹ̀ wà ládùúgbò Òrùkọ níjọba ìbílẹ̀ Urefong Òrùkọ jí omidan Okpo Eunice, ọmọ ọdún 16 kan tó ń gbé lágbègbè Asawana níjọba ìbílẹ̀ Oron gbé. Ó gbé e kúrò lákàtà àwọn òbí rẹ̀, ó sì gbé e lọ sílé rẹ̀ tó wà lágbègbè Òrùkọ yìí. Ọjọ́ 3 gbáko ló fi tilẹ̀kùn mọ́ ọmọ ọ̀hún tó sì ń fìgbà gbogbo bá a sùn. Lára ìkìlọ̀ tó ṣe fọ́mọ ọ̀hún ni pé kò gbọ́dọ̀ sọ fáwọn òbí rẹ̀ ohun tójú rẹ̀ rí lọ́dọ̀ òun rárá. Ọmọ ọ̀hún lóyún fún un, ṣùgbọ́n nígbà tó mọ̀ pé ohun aburú lòun tóun ṣe ló bá gbé e lọ sọ́dọ̀ ayédèrú dókítà kan pé kí wọ́n bóun yọ oyún inú rẹ̀ dànù. Àṣìlò oògùn tí dókítà yìí lò fọ́mọ ọ̀hún ló rọ̀ ọ́ lápá tó sì tún rọ̀ ọ́ lẹ́sẹ̀. Lẹ́yìn tí ọ̀rọ̀ bẹ́yìn yọ ni wọ́n bá sáré gbé ọmọ ọ̀hún dìgbàdìgbà lọ sílé ìwòsàn UTH tí wọ́n sì ṣiṣẹ́ abẹ fún un. Ọ̀gá ọlọ́pàá pátápátá nípínlẹ̀ náà tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ sọ pé pásítọ̀ ọ̀hún ti jẹ́wọ́ lọ́dọ̀ àwọn agbófinró tó wà pé lóòótọ́ lòun fipá bá ọmọ ọ̀hún sùn, ṣùgbọ́n kí àṣírí má bàa tú lòun ṣe mú un lọ síbi tí wọ́n ti máa ṣẹ́yún ọ̀hún fún un, ṣùgbọ́n tọ́rọ̀ padà bẹ́yìn yọ. Àwọn ọlọ́pàá láwọn máa tó parí iṣẹ́ ìwádìí tàwọn lórí ọ̀rọ̀ rẹ̀, táwọn bá sì ti parí ẹ̀ tán, àwọn yóò fojú pásítọ̀ yìí bá ilé ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.